Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mo tútù ti gbédè o. Lágbólé ibi tá a máa ti lọ he wáyé náà ní lágbólé àwọn fúráfúrà fúráàkà fúráfúrà fúráfúrà fúráfúrà. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin fans mi lórí péèjì yìí, mo ní ìbéèrè fún yín kó tó di pé máa tún gbé wọn wọlé bá ṣe máa ń gbé wọn wọlé látijọ́ ta ti ń gbé àwọn shows wa lẹ́ni. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, bẹ́ ṣe wo program yìí, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ ń bẹ̀, because mo ń gbé wá ká fi kẹ́kọ̀ọ́ ni o. Kì í ṣe pé ká máa fi wọ́n ṣe ẹlẹ́yà pé ah, kíní kan ló ṣe lágbájá, kíní kan ló ṣe. No, I'm bringing on this video fún wa láti lẹ́nìí ni. Ẹ̀kọ́ tẹ́kọ́, ẹ bá mi kọ sí comment section, máa kà. Ẹ má wàá gbàgbé gbogbo ọjà tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower tó ṣiṣẹ́ dáadáa, tó jẹ́ pé tẹ́ bá ṣe ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ara yín sì máa dìde síbẹ̀ dáadáa, ó dẹ̀ máa le, kì í ṣe líle ṣọwọ́lé ṣọwọ́lé, líle gidi tó máa le síbẹ̀, ó wà. Ẹ má bínú pé mo sáré polówó. Tá bá ti lè gbé fídíò wọlé ń sà ní ráyè polówó mọ́. Bákan náà dẹ̀ ni ti gẹ̀dígẹ̀dí tí ò máa kọ̀wé, tí ò mọ nobody, ó wà. Ti flat tummy, ikùn kó pẹlẹbẹ, ó wà. Ti diabetes, ó wà níléeṣẹ́ TL Natural Herbal. Mo dẹ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà, gbogbo àwọn products tí mo polówó nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ó ṣùọ̀ fún mi pé àdúrà lẹ máa fi ránṣẹ́ sí baby of Yorùbá Nation, baby of Yorùbá Nation. Ẹ ò Lady K, ọmọ tán sọ tán sọ tán, ẹ àdúrà lẹ máa fi ránṣẹ́ sí mi. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL. Bákan náà, ìtẹ́ bá fẹ́ tún body yín ṣe, tẹ́ fẹ́ lo cream tó dáa, cream tó mú yes, tí gbogbo ẹ máa fresh dáadáa, iléeṣẹ́ Danari Skin Care ni. Their product is very good o. Tẹ́ bá ń gbọ́ ó mu àbí kò mu, ọmọ ó mu, ó mu, yes, ó mu, ó wà pagán, ó mu, ó mu, yes, ẹ wò ó ti rẹ̀ mí, ó mu dáadáa. So ẹ pè mí kí n fún yín ní phone number títí wọn náà. Then tá bá ti ṣe program lọ sí àní sọ̀rọ̀ mọ́, ẹ kọ́ máa gbọ́ tí màá kọ́ máa jẹnu wúyẹ́ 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 ni. Ẹ̀hẹ́, màá wá máa display àwọn aṣọ fún yín níwọ̀n bá ti máa lè display, because mi mọ iye tí mo fẹ́ display. So ẹ pè mí kẹ́ bá mi rajà. Ẹ jẹ́ ká sáré padà sí agboolé Fúrákà ká tún lọ gbọ́ ó ti ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká tún sáré.
Chai chai chai, ọ̀gá mi, ah, ó dùn mí tí VN ẹ̀kan ò play o. Ah, tó bá yẹ pé wèrè Èkó tó bá gbọ́ ni, ah, ayàyà, anger yẹn tẹ̀ tí tún wá lọ díẹ̀. Mi mọ reason why anger yẹn ti lọ díẹ̀. Tó bá jẹ́ pé ó gbọ́ ni, bóyá kò bá tiẹ̀ lọ kó sí Third Mainland Bridge. Ẹ̀jọ̀, kí ló ń ṣe láyé náà tí ò bá lọ tẹ́lẹ̀ náà? Ó kàn constitute ẹ̀ nuisance ni, ó kàn ṣòṣì lórí cyber kínní ni. Nǹkan tẹ́mi ń sọ ni pé ọ̀gá mi, yọkọlú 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 kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣánlẹ̀, ọkọ yọ̀kẹ́, yọkọlú yọkọlú. Ah, èmi ò, nǹkan tẹ́mi try láti sọ ni ọ̀gá mi pé mi ì mọ̀ pé Lizzy fúyẹ́ bẹ́yẹn, mi ì mọ̀ pé kò le rárá. Ṣé ẹ ti understand, ọ̀gá mi? Mo wá ń sọ pé ìsìn la máa mọ real celebrity sí yẹ̀yẹ́ brity àti real queen, real king. Ìsìn ni mo ṣẹ̀ mọ̀. Irú ẹ̀yin sí ọ̀gá mi, queen ní queen of queen, the queen of queen. Ah, because tó bá jẹ́ lòmíì nìkan tó ń ṣe péjì wa yẹn ló ṣe, ẹni yẹn á ti rest in peace o. Wọn ò tiẹ̀ ní gbúròó ẹ̀ mọ́. Wàláì tàláì, wọn ò ní gbúròó ẹ̀ mọ́. Ah, tẹ́ ẹ dẹ̀ tún fi stand by, tẹ́ ẹ tún fi stand well well. Ah, ọmọ mo, ẹ bá ń gbẹ, ẹ káwọ́ sókè fún presido amẹ̀bọ tí a presido. Ah, wàláì tàláì, mo gbé fún amẹ̀bọ. Mo tún ẹ̀yin náà tún wá nírú Túndé Ednut. Ẹ lọ bèrè lọ́wọ́, ẹ lọ bèrè tó bá, torí tó bá ní ṣó ṣe é rí, ó ṣe àwa. Àṣẹwèrè kò le, àṣẹwèrè ò lẹ́sẹ̀ ńlẹ̀. Kàn gbé péjì ẹ̀wọ̀ odidi yẹ̀yẹ́ bìtì, kó má ti ní 500,000 by this time, kó má ti ní 500,000. Àṣé ò tiẹ̀ lé, àṣẹ lórí burúkú ẹ̀dá ni ẹ. Àwọn tó máa ń sọ pé òlógo lára náà, pé tó bá ń bá ẹ̀dùn kan máa ń ṣọ̀, tó máa ń lórí burúkú, máa ń bá wọn mú ṣe gbà ni. Because what? Odidi yẹ̀yẹ́ bìtì kan gbé péjì ẹ̀, kó má ti wà níbi 500,000 lórí Facebook. Instagram lèmi tún rò pé ó máa ń pẹ́ kó tó ṣe get. Instagram ya wèrè gan. Wọ́n bá gbé péjì yẹn lọ, ó yẹ kẹ́ni yẹn máa sun ẹkún ni. Àwọn òkè ẹ flag bí ẹ what's it called, ẹ page ọ̀gá mi down lórí ẹ ń flag, bẹ́ẹ̀ ṣe ń flag ti Facebook lẹ́ ń flag ti Instagram. Ìjọ́ wo làwa bọ́ síta táwa ń ké? Àṣé ò tiẹ̀ le.
Àní tẹ́ bá fẹ́ mọ real queen àti king, ẹ wo Túndé Ednut. Wọ́n gbé page ẹ̀ wálẹ̀ báyìí, ìjọ́ kejì báyìí, ó dẹ̀ ní three point kínní, kò ṣẹlẹ̀ rí lórí Instagram for that matter. Àṣẹ wèrè kò le. Ah, ìsìn mo mọ̀ pé ò já mọ́ kankan, mo mọ̀ pé you are nothing, you are nobody before, but mi mọ̀ pé o useless báyìí, mi mọ̀ pé o useless tó báyìí. Kí o má lè tí ní 500,000 lórí Facebook bó ṣe máa ń brag tó, àṣọ ò já mọ́ kankan. Kí lè àwọn dẹ́ lóhùn látijọ́ yìí fún? Ah, ó dùn mí tí voice note ẹ̀ kan bóyá ò bá lọ pokùnso ni. Wàláhì, ebi ló lé ẹ wá sórí cyber, especially lórí Facebook. Ó wà glaring pé ebi ló lé ẹ wá sórí Facebook. What? Because tó bá ṣe tẹ́lẹ̀ ni, bó ní show 24 hours wà, kí ló dé tó fún wa ní show? Olórí burúkú, ó ti mọ̀ pé owó ò ní jáde ńbẹ̀. Àṣeyàn yẹ̀yẹ́, èèyàn yọ̀rọ̀ bí adìyẹ ni ẹ́. Ah, mo nǹkan tó máa ma fi ojú láti orí ẹja rínú ilé láti gáfẹ́ lè pokùnso pé ah, irú gbèsè ayé wo, because kò sówó. Àṣọwọ́ Facebook ló ti ń ná látọjọ́. Olórí burúkú, ọmọ òfò, ọmọ tẹ́nì nǹkan òbí, ọmọ tí yẹ kú sílé àlàpà. Àṣọwọ́ orí Facebook ló ti ń ná látọjọ́ yìí. O lè dún mọ́ta wèrè kó. Ah, àṣírí ẹ̀ tú. Àṣà ń wò náà pé ah, mo lọ lórí burúkú gbogbo flenge flenge olòṣì àṣẹṣò tó ń ṣe, òun ló ń pawó wá fún ẹ ló ṣe ń bọ́ síta. Ẹ rò pé ńgbà tó sọ pé òun ṣiṣẹ́, ẹ rò pé ó ń ṣeré iṣẹ́ náà wá kọ́ ni ó easy. Èwo nù wa ló lè jókòó 24 hours kó máa ṣe show? Ẹ rí i pé the hustle is real. Kò fẹ́ kébi pa òun ní ṣé kébi wá yọ ojú ẹ̀, kébi yọ ojú ẹ̀ jẹ. Ọmọ ọlọ́mọ yá kára mọ́ṣẹ́ ajé, ó yá ń ṣiṣẹ́. Ó ṣàwò náà pé iṣẹ́ yìí pọ̀, àṣọmọ ọlọ́mọ aṣọ́wó orí Facebook ti fẹ́ júmọ́ ó wàá kàn parẹ́. Tó bá wo pé torí pé máàkì sanwó bó ló ṣe ń ṣe show tó ń ṣe yẹn, wàá kàn kú tó ẹ́. Àṣírí ẹ̀ wá padà wá tú finally. Ah, àṣẹ́kẹ̀ṣí yóò já mọ́ kankan. Kí làwa ń dá lóhùn sí? Inú mi ti ẹ̀dùn bọ́gà mi tiẹ̀ ṣe ni o ò já mọ́ anything, ah, sínú level ẹ̀. Tó bá grow, tó bá up to 1 million followers, kó wá bá wa. Àwọn ò sí fóṣì, a kàn máa sọ́ọ̀bù fún ẹ, a kàn máa ṣe, a máa fi ẹ pa cruise, a máa fi ẹ cruise. O ò tí ì worth standard ẹni tá a lè dá lóhùn. Just mo kàn wo orí page mi pé ah, àṣàtà náà tèmi tiẹ̀ wò mí, kódà mi tiẹ̀ dọ́dẹ̀ lé ní rárá pé kí n tiẹ̀ wo. Mo dẹ̀ á rí 4,000. Ah, odidi celebrity tó yẹ kó ti wà ní 500K, káwa gan máa wò pé no, àní kò lọ bèrè lọ́wọ́ Túndé Ednut. Àwọn real celebrity nìyẹn, àwọn èèyàn gidi tán gbá sí nínú ayé, tán touch life àwọn èèyàn. O ò mọ iye àwọn tó ti tipasẹ̀ Túndé Ednut, o ò mọ iye àwọn tó ti fi pasẹ̀ ní star ni tó máa ṣe ẹ̀wọ̀n. Tó bá kàn rí pé àwọn eléyìí ń ṣe skit tó funny, ó máa gbé sórí page, a máa rọ́ tẹ̀lé la máa lọ follow ẹ̀. Àṣé ò tiẹ̀ le tó bá ṣe pé tó ti jẹ́yàn kan tó gbádùn ní téèyàn wọ́n náà gbọ́ àwọn tó ń tiẹ̀ wá ń ṣí ẹ̀ tán kàn ń kọ́ àtìpó oríṣiríṣi nípa ilẹ̀ rí kàn ń pa mí. Ṣé etí wọn díngbà tán? Ó gbọ́ nǹkan tí wọ́n náà sọ ni. Ó ní o mọ̀ọ́mọ̀ lò wọ́n, ó fi wọ́n ṣàtẹ̀gùn, ó ló fi wọ́n ṣe àtẹ̀gùn, ó wá ó gain ground nísìnyí pé ah, ìgbà wo kòkó bàbá sá kò sí kankan tó lè fi ẹ ṣe. Ó ti wò ó pé untouchable ni ẹ. Bísí wá fi yí ẹ pé you are nobody, pé sẹ́ odò tó bá tójú ẹni kún ni ní ẹ ìwọ lè sósó níwájú Bísí, even níwájú àwa yóò, odò tó tójú èèyàn kún ni ò lè gbé anybody lọ, ò lè ṣe nada. Tó bá yẹ pé tó ti jẹ́yàn gidi ni, ó mọ iye àwọn èèyàn tó máa máa share show ẹ̀ ni, tó máa máa share, tó máa máa tètè, tó máa máa ṣe, tó máa máa tag pé ah, kìnnìkan kìnnìkan o. Ò rí àwọn celebrity gidi tán gas nínú ayé tán bá lù sí page, ò rí báwọn yòókù wọn ṣe máa ń tán máa máa share wọn, tán máa máa tag wọn pé please follow this so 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 and so person, kìnnìkan kìnnìkan. O ò mọ̀ ni, o ò mọ̀ pé ìwọ o ní ẹran kórìíra ní ara. Nǹkan tó ṣe wá máa ń funny sí mi ni pé wàá tún máa sọ pé tó tí ìwọ bá lẹ́ran kórìíra, o lórí owó, orí owó dàbò ló ní sí. Ẹlẹ́ẹ̀kejì, mo tẹ̀ tún wá rí show of shame tó ṣe tán share níbi platform kan pé kínní ìwọ ń sọ pé page yẹn àníró ẹ̀ pọ̀. Olórí burúkú, awáyé má ṣe rere, ẹni òfò, ẹni àdánù, ẹni tó yẹ pé téèyàn bá jírí kó lọ sùn padà ní ẹ níbi tí irọ́ ti fọ́ ẹ lórí dé abájọ tó fi ń pè ẹ́ ní rọ́lábí. Mo wá sọ pé page yẹn ti hack ẹ̀ láti 4 years ago. Àlọ́ lórí burúkú ni ẹ̀, ó máa ń hype rẹ̀, ó máa ń gbé, ó wá sọ pé ìwọ o, wọ́n ti ń gba millions of naira lórí page yẹn For the past 4 years, àló máa ń console rẹ̀, ó máa ń wá nǹkan fi dùn rẹ̀ nínú. Bàbá wèrè ni ò dẹ̀ wá ya wèrè náà o, àṣé ò le wo ojú dẹ̀ ń gbà mí ti fẹ́. Tó bá ṣe pé mí ní ẹni kódà mi lè ní ẹnu ọ̀rọ̀, ó yẹ kó rọra for opportunity. Ọ̀pọ̀ tí fẹ́ sá kúrò náà tẹ́lẹ̀, ó kàn jẹ́ pé ọ̀sùn yẹn ó rí o, ebi wá pa ẹ́ because kò sí source of income. O ti fẹ́ jápa tẹ́lẹ̀, kò ń ṣẹjú ẹ̀ ní o ti sú ẹ. But ẹ gbọ́, tó bá kúrò lórí cyber tí ó sọ̀rọ̀, kí ló fẹ́ jẹ? À ń sọ fún ẹ, alẹ́ o lẹ́ràn kórìíra lára pé tí page ẹ bá lọ, ò gbọ́, o ṣẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní saga ni. Tó bá ń gbọ́ "Welcome me to saga", wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ saga saga ẹ̀ ní. Olúwa ló ní Bísí onídààmú. Page yẹn, jẹ́ kó lọ rest in peace finally. Jẹ́ kó náà struggle, kó mọ nǹkan tí tó bá gbé page yẹn wálé, kó mọ nǹkan tó máa ń kọ̀ sí yẹn. Jẹ́ kó náà fi fojú wí náà yẹn. Ah, ó rí i pé mo gentle pẹ̀lú ẹ̀ lálẹ́. Tó bá jẹ́ voice note àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe tí ò play ní, ah, anger yẹn, mi mú bí tó ti wá. Èmi náà dẹ̀ ní bí àwọn olórin náà máa ń gbé wá ni, wọ́n máa ń gbé wá ni bọ̀. Ah, ó bá mi láfàlálẹ̀ yá já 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 já. Wèrè Èkó ò ní ṣan tó dáa jẹsẹ̀ aláàmà bẹ́ẹ̀. Àwa ń fẹ́ pa cruise bí àwọn òbúyàn, à ń dẹ̀ ṣe blackmailer o. Nǹkan tó ṣẹlẹ̀, á máa ń fọ́ ní ìsinmi bá tún ní page yẹn, for the past 4 years náà ti ń gba ransom lórí ẹ̀. Àwọn blackmailer, 4 years náà ti ń gba millions of naira. Olórí burúkú wọ́n gan ní millions lọ́wọ́, olùyẹ ní òfò. Ah, bó o bá ṣe ń create page mi tó monetize ẹ̀ báyìí náà, máa flag ẹ̀ off. Bísí, you do this one, ó ṣe yí, ó ṣe dáa. You deserve some accolade and we have been giving you since. Ó wò ó, kò ní ṣú wa, kò ní rẹ̀ wá, má jẹ́ kó ṣú ẹ. Ó tiẹ̀ tún wá ṣe kankan tó dùn mọ́ mi bí mo fẹ́ lè gbé ẹ̀mí. Ah, nọ́mbà tún àwọn 200 péré tán tún wọ̀, ó dẹ̀ tún flag ẹ̀ wọ́ 70. Liz Bísí, kí ló dé? Ṣoògùn láyé ni? Ṣó fẹ́ pààyàn Lizzy ni? Ìbẹ́ ti best ara yín rí, kí ló dé? Ogun láyé wo Olúwa ló ní Bísí máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn o. Bísí, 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 Olúwa ló ní Bísí máa báṣẹ́ lọ.
Ẹ mà kálẹ́ o, ẹ mà káàsán, ẹ mà káàárọ̀ o, gbogbo ibi tá a bá wà o. Ó ga o, ẹ kú àmúlé lọ́wọ́ o, wá ní ká kí gbogbo yín ni o. Ẹ̀yin wèrè wọ̀wọ̀, bó wà lẹ ṣe ń ṣera yín sí báyìí? Ẹ́ ṣé ẹ̀ ń yọjú sí ìyá yín ṣó ṣì ń mí? Ẹ pẹ̀lẹ́, ń kú àmúlé lọ́wọ́ o, ẹ kú lédè, ẹ kú lédè o. Gbogbo Facebook, gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́, gbogbo ẹ̀ ń lọ létòlétò. A gbé pé a gbọ́ kan, a gbọ́ lámbà. Látàná báyìí létí wa gan ti ń gbọ́rọ̀ ayọ̀, kò sí irọ́ mọ́. Irọ́ ti lọ nílẹ̀ yìí. Ilé ló lọ tarara. Ilé ló lọ tarara. 1.1 million follower relé o. Ilé ló lọ tarara. Ilé ló lọ tarara. Ilé ló lọ tarara. 1.1 million followers wọ relé. Àbọ̀lẹ̀ sọ. 1.1 million followers relé o. Ilé ló lọ tarara. Ah! Ó ga o, eléyìí náà ń pè ní victory at last. Eh? Victory at last. Gbogbo ìròyìn ti dé everywhere. Ìròyìn ti dórí Instagram, ó ti dórí TikTok. Àwọn èèyàn wá ń jubilate. Ah! Ọlọ́run ṣeun. Etí wa gbọ́rọ̀ ayọ̀. Kò ṣépè mọ́, kò sí lámbà, kò sí irọ́ mọ́. Ẹ́ gbogbo ẹ̀ wá ń lọ peacefully. Gbogbo ẹ̀ wá ń lọ létòlétò bó ṣe yẹ kí gbogbo nǹkan lọ. Oníkálukú rá ń wo nǹkan tó yẹ kó wò níwọ̀nba. Oníkálukú rá ń wo gbogbo ẹ̀ káàkiri káàkiri. Ìwọ̀n ọ̀tọ̀ ni kó já síbì kan kó jẹ́ pé burúkú burúkú ló máa máa gbọ́. Ibòmíì báyìí wá já síbẹ̀, èpè ní, èpè yìí ní, èpè yìí ní, wèrè, èpè yìí ní. Ẹ́ ah! Ọlọ́run ṣeun o, ẹ dẹ̀ kú ìpolówó new page o. Yamiyami olóbò yamiyami. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìnáwó, ẹ kú ọ̀fọ̀. Àwa gan mọ̀ pé ọ̀fọ̀ ṣẹ̀yìn. Ọ̀fọ̀ ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn, ó ṣẹ̀yìn délédélé, nǹkan ṣe yín. Ẹ́ Lẹ wá joyè ìpolówó ọjà, polówó ọjà rẹ lọ́nà tó lè mówó wá. Àwọn tó mi tẹ̀ tí mo orúkọ tó tún ṣẹ̀ṣẹ̀ ṣí o. Wọ́n ní ṣe ní gbogbo ẹ̀dá tíátíá lórí ibẹ̀ yẹn náà. Ó ti wá dà báyìí. Ẹ wá ń polówó péèjì kiri. Ẹ má jẹ́ sọ ohun tó kọ sórí ẹ̀ torí àmẹ̀bọ ti ní ká má tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Àmọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àmẹ̀bọ, ẹ bá mi visit péèjì wèrè. Kẹ́ wá kọ gbogbo oríkì, ẹ mọ àwọn oríkì tó kọjọ yẹn, kẹ́ wá jẹ́ kó ní kálukú wa máa kọ, ká máa add nǹkan tá a bá oríkì táwa náà bá lè fún. Oríkì tó fún rẹ̀ á tó 20. Káwa náà wá máa bá kọ títí etí wa mọ́. Ah, ó ga o. Ìpolówó ọjà rẹ lọ́nà tó lè mówó wá. Ó wá dé tó polówó ọjà kí ó wá dé tó polówó new page. Wèrè wèrè mọ́. Àkútù sílẹ̀ o. Àkútù sílẹ̀ o. Àkú afẹ́rẹ́ yìí o. Atẹ́gùn ayọ̀ a máa fẹ́ sí gbogbo wa láyọ̀ o. Ẹ ǹlẹ́ o. A ní a kí yín bẹ́ẹ̀ ni o. Ire o.
Ẹ̀yin ará TikTok, ẹ dákun, ẹ jẹ́ á sáré dé orí Facebook ká lọ kí àwọn ará orí Facebook pé wọ́n sì kó àmúlé lọ́wọ́ landlady wọn. Wọ́n ti lé landlady kúrò lórí Facebook o. Odidi 1.1 million followers account ìgbàhùn ó ti di jagahun. Ogun dé. Ẹ dákun, ìwà abúlé wo ẹ̀yin tẹ́ ẹ lákàùntì ń torí ẹ mọ̀ wípé landlord yín, sorry, landlady yín nù. Tá a bá lọ, tá a bá bọ̀ bẹ̀ láàdárí sí lórí Facebook pé kí ló tún ń ṣẹlẹ̀, ká lọ fetí gbọ́ ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ á sì rẹ́rìn bákín ayò. Ẹ wá jẹ́ kí Facebook dá páro bí kò mọ̀ dìdìrìn. Irú ìwà wèrè wo nu? Yìnyín sì yìnyín fẹ́ bá òun fa. Wọ́n ti lé landlord kú o. Wọ́n ti ti landlord mọ́ta o. Wọ́n ní kí landlord ó kẹ́rù kó lórí Facebook. Ẹ gbà wá o, àrírú eléyìí rí o. Àbírú kò kí ni wọn ò lè dùn mọ́. Give and take lọ́rọ̀ lé ayé. Bó o ní ó ti dùn. Ìwọ nìkan ló máa dáwọ́ lè ṣe lórí Facebook ń ṣe ọ̀nì rẹ́ni tí ó dá ọ lóhùn mọ̀ kó dáná kó yẹ kó o lé landlord wa kú o. Ẹ gbogbo ẹ wá dá páro páro, wa wá ń wò rárá bí o lè pé ń bo láwọlé sí, bo láàdé sí báyìí, gbogbo ẹ̀ díẹ̀ ṣe wá rí báyìí. Ah, ó ga o. Ṣé na so una dey do for Facebook? Ẹ̀yin ni kódà ẹ káàṣì sọ́ọ̀bù yìí.
Ọ̀gá mi Amẹ́bọ, congratulation o. Ah, yẹ̀ṣẹ̀ wo péjì yín látàárọ̀ ni ẹ wò. Ah, Ọlọ́run adúpẹ́ o, ọpẹ́ wa pọ̀ o, adúpẹ́ o, alhamdulilayi o. Ah, Anamáyọ̀wá òṣèlè, mo gbé fún ẹ gbòòsà gbòòsà gbòòsà, mo gbé fún ẹ gidi. Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ni ọ̀gá mi. Mo ti ń wòye pé kí ló dé táwọn èèyàn ò lè flag, kò lè flag page Lizzy, kó gbé lọ, kó gbé lọ, ká tiẹ̀ sinmi. Kí ló dé? Olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ tí inú òdùnjọ́ kan rí. Ṣé rí nǹkan kan ni mo rí sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Anamáyọ̀wá àti Lizzy. Ṣé rí gbogbo péèjì àwọn èèyàn tó ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ń gbọ́ mi? Iṣẹ́ Anamáyọ̀wá ni. Nǹkan tí mo tún wá rí láàrin Anamáyọ̀wá àti Lizzy ni pé Lizzy ò lẹ́mìí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ṣé ń gbọ́ mi? Kó di pé òun àti Anamáyọ̀wá jà, Anamáyọ̀wá ló ń kì í láyà, ló fún backup. Ọ̀gá mi, Anamáyọ̀wá ló fún ní backup gidi, ló kì í láyà gidi. Ṣó ti yé? Anamáyọ̀wá ló gbẹ́ Lizzy lẹ́yìn. Ṣó ti yé? Ṣé wá rí ìjà àwọn méjèèjì? Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjà wọn ò ṣe é dá sí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nǹkan tí Anamáyọ̀wá ṣe fún lẹ́yìn ìgbà tó gbẹ́ Lizzy lẹ́yìn, tó yí pé Lizzy wá fẹ́ máa fi eyín yẹn gé òun jẹ, Anamáyọ̀wá jẹ́wọ́ pé ẹni tó òjò tó bá tojú ẹni kún, ẹ odò tó bá tojú ẹni kún kò lè gbéyàn lọ, ilẹ̀ tó bá dẹ̀ tojú ẹni ṣú kò ṣòro rìn fúnyàn lóru. Òun nìkan tí kíni, òun nìkan tí Anamáyọ̀wá ṣe fún Lizzy. Ẹni tó mọ àti wá, tó mọ àti wá ilé ọ̀gùn, òun náà ló máa mọ àti lọ ẹ̀. Òun nìkan tó ṣe fún Anamáyọ̀wá. Mo tún gbé fún ẹ lẹ́ẹ̀kan, gbòòsà gbòòsà gbòòsà. A ò ṣe ilé, inú mi dùn nítorí pé mo tún wò pé ṣé wọn lè gbé péjì olóyìn burúkú, ọmọ àlè ó lè dún mọ́ta, wọn lè gbé lọ ni gangan. Ẹ tí wọ́n fẹ́ pọ̀ jù lórí Facebook, bẹ́ẹ̀ pé ló ń control Facebook, láì mọ̀ pé Anamáyọ̀wá òun ló wà lẹ́yìn ẹ̀ ní sọ́dọ̀ ẹ ti jánsìn. Anamáyọ̀wá, Tí Lizzy bá tún open Facebook mi, tó bá open page mi, tún gbé lọ. Wo, mo gbádùn nǹkan tó ṣe yìí. MHM, MHM, àbí kí ló ń jẹ́? Mo gbádùn, inú mi dùn dúpẹ́. Mo ti ń wò pé, ah, ta ni Lizzy gan? Who you be? Tí wọ́n lè ó yẹ kó gbé page ẹ̀ lọ ni. Ó dùn, ó dùn lórí burúkú, ó bá ibi tí ò ti dá o. Anamayowa, page ẹ̀ tó gbé lọ yìí, ó bá ibi tí ò ti dá gidi, ó bá gidi. Olórí burúkú wá ń sọ nínú lórí page fídíò ẹ̀ tí ọ̀gá mi upload lórí Instagram. Ó ní ẹni tó bá lè bá wọn ṣí, àwọn á fún lówó. Tó bá tún wá, tó bá lè comment, tó bá tún double share, àwọn á tún gba bonus. Olórí burúkú, bó ṣe sọ́ngbà kan náà nìyẹn pé òun wá speaker wá fún wọn 100,000, tó rí nǹkan kan fún wọn, tí ò rí nǹkan kan fún wọn. Bí àǹtí ẹ ọlọ́pọ́n wájú olóko tó gbogbo ìgbésí ayé ẹ̀ ìsọkúsọ ni. Bí òun a máa bẹ share page ẹ̀ ń gbà yẹn, a máa bẹ share show tó bá show Lizzy Anamaya. Bọ̀ tí fẹ́ tún sọ nǹkan kan ṣóun yàtọ̀ sí ọ̀gá mi Amẹ̀bọ̀, yàtọ̀ sí ọ̀gá mi Amẹ̀bọ̀ àtàwọn tí wọ́n sì ń bi alábòsọ mọ̀mọ́ pé you know everything. Amẹ̀bọ̀, Anamayowa, àwọn tó bá ti já alábòsí, tó bá lè fi share show list, tó bá lè fi share like Adóbímpé, even gan olóko gan, tó bá share page, tó bá share show Lizzy, gbé page wọn lọ. Anamayowa, gbé lọ. Ẹnìbọ̀ tó bá ti share yàtọ̀ sí ọ̀gá wa Amẹ̀bọ̀, màmí Amẹ̀bọ̀, àwọn alábòsí ẹgbẹ́ yẹn, tó bá ti lè fi share show ẹ̀, gbé page àwọn náà lọ. Mo tún gbọ́ tó sọ pé o tún fẹ́ open mi, tó bá ti open page mi, jọ bá fún ju ọ̀sẹ̀ kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan tún gbé. Tó bá ṣe open page mi, máa gbé. Anamayowa, wo, thank you so much fún eléyìí tó ṣe yìí. Orí Facebook gan asinmi àlàáfíà dé sí Facebook. Ọ̀sẹ̀ tó bá ti open page mi, máa gbé lọ, máa gbé page ẹ̀. Dágbé ọkọ̀ mi mọ̀ bí Instagram ṣe gbé ní, dágbé Instagram náà ṣe gbé ni, bí wọ́n máa hack Instagram, tó bá lè hack Instagram ẹ̀, tó hack ẹ̀ mọ́. Tó bá tún wà lórí TikTok, tó hack ẹ̀, tún gbé TikTok ẹ̀ lọ́kọ̀. Ó yẹ kó máa hack ti TikTok náà, hack ẹ̀ burúkú, máa hack ẹ̀ lọ. Iye léyìí tó bá lè ṣe léyìí fún inú wa ọba ṣé èyí tó tẹ̀ ṣe, inú wa tiẹ̀ dùn. Tèmi èmi jẹ́ kan òwe mínú tèmi dùn. Mo dẹ̀ really appreciate it. Thank you so much, Anamayowa. Mo gbé fún ẹ. Jọ, tó bá ti open page, ó ti fẹ́ open mi fún lọ́sẹ̀ kan, má jẹ́ kó póṣù kan, ọ̀sẹ̀ ní, tún gbé lọ. Tó bá tún ti open mi, tún gbé lọ. Orí Facebook á nísinmi. Olórí burúkú, ọmọ olè, olè dúmọ́ta, olóṣì aláìníṣẹ́. Ó dẹ̀ lóhun níṣẹ́, òun bí sí òun tajà lórí ibú. Kí ló dé? Ẹ̀wá dẹ̀ máa bà wá láti wọ Facebook, ẹ̀wá máa bà wá àní lè wọ Facebook, ẹ̀wá máa bà wá. Kí ló dé? Èpè ní èpè bí aláfiṣe. Anamayowa, wo, mo gbé fún ẹ. Tó bá ti open mi, máa gbé lọ lọ́sọ̀ọ̀sẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ Alpha. Ṣẹgbẹ́dùn ṣó tẹ̀wò ṣó mú? Yes. Ẹ bá ṣe ń gbọ́ violent student là ń gbọ́, senior student là ń gbọ́, wèrè kó là ń gbọ́, oríṣiríṣi. Àfikọ́ ló ń ṣàánú wa, àfikọ́ ló ń ṣàánú wa. Ẹ jọ ṣe tí ráwọn aṣọ tẹ fẹ́, ẹ wá bá mi rajà o. Ẹni gbọ́mọ gbé, ẹni gbọ́mọ sí o. Ẹ jọ, torí Ọlọ́run, mi ò ṣe fracas o, mo kàn ń gbé wá fún lesson ni. Má kọ́ rẹ̀ jù, má trust anybody. Àwọn ọ̀rẹ́ kan wà, súnmọ́ wọn nínú ara, jìnnà sí wọn nínú ẹ̀mí. Súnmọ́ wọn nínú ara, jìnnà sí wọn finally nínú ẹ̀mí. Ó ti yé yín. So that is why I'm bringing up these videos here. I'm not here for fracas. I'm not none of them fans. Any fracas videos tẹ́ bá rí lórí platform mi, I'm not their fans. I'm learning from them. Mo ń kẹ́kọ̀ọ́ lára wọn ni. Wọ́n ní ọgbọ́n lọ́gbọ́n lèèyàn fi ń ṣe ọgbọ́n. Ọgbọ́n lọ́gbọ́n ní Baby of Yorùbá Nation ló fi ń ṣe ọgbọ́n, because I'm not perfect. I'm just trying to be perfect. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, kẹ́ tún mi pè. Ẹ wá ra jẹ, wá ra aṣọ, ẹ wá ra gbogbo nǹkan tí mò ń tà. Àwọn aṣọ mi fine, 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 fine. Ojú òní tí mi níwá yín tí ẹ ṣeun gan. Dàbọ̀.